Ajé ilẹ̀ wa, ọdún ajé ilẹ̀ wa, ọdún ajé ilẹ̀ wa, ọdún ajé wa nílẹ̀ Ifẹ̀ dé o, ọdún ajé ilẹ̀ wa, ọdún ajé wa nílẹ̀ Ifẹ̀ dé o, ọdún ajé ilẹ̀ wa. Akéwì àgbáyé, mo tún ti gbé tuntun dé o. Ọdún ajé wa nílẹ̀ Ifẹ̀ ni mo fẹ́ ṣèpolongo rẹ̀ fáráyé. Ọdún ajé wa tún ti dé o, gẹ́gẹ́ bí ìṣe àwọn ọmọ ilẹ̀ Oòduà. Ìlú tí wọ́n bá ti ń sọdún fájé, akéwì àgbáyé, bẹ́ẹ̀ dandan ni kí wọ́n rí tajé ṣe. Bá a bá sọdún fájé, dandan ni kájé ó sọdún fún wa. Bá a ṣe ń sọdún ọ̀hún fájé, lajé ń sọdún fáwọn òrìṣà yòókù lókè. Gbogbo aráyé, ẹ wá gbọ́ ọ̀rọ̀ àṣírí ńlá. Òrìṣà lajé jẹ́ o, òrìṣà àkúnlẹ̀bọ̀sí ní pẹ̀lú fún gbogbo ẹ̀dá alààyè tí òye pátápátá. Ọ̀kan gbòógì lajé nínú àwọn òrìṣà tí wọ́n jẹ́ sẹlibítì lókè. Ọ̀rọ̀ yìí ló mú mi rántí àwọn àgbà kan àgbà kan tí wọ́n ní kán sí gbá ajé lọ́jọ́ sí, tí wọn ò kí ajé lóríkì tí wọ́n fi sí gbá ajé. Ajé jáde sí wọn láàjì, òrìṣà owó àtọmọ ènìyàn wíjọ́ lọ̀rọ̀ òun bá dìbò lọ ya mi lọ̀gá amọ́fẹsẹ̀tẹlẹ̀ ló bá ń po gbogbo ara pọ̀ mẹ́pẹ̀. Olórí ọba aládé, ọba Adéyẹyè Ògúnwùsì Babátúndé Àkàndé ló dúró ṣinṣinṣin. Ọba wa Adéyẹyè Ògúnwùsì Babátúndé Àkàndé, olórí ọba aládé ló móríkì tàjé ń jẹ́ lọ́jọ́ sí, ló bá kí ajé lajé bá gún wá sífẹ̀ẹ́. Ẹ ò gbọ́ bólórí ọba aládé ṣe ń kí ajé lọ́jọ́ sí ni. Ó wí pé ajé tó tó ọ̀jájá moríkì rẹ̀, ìwọ lògún gúnúsọ̀, ajé onísọ̀bòjì, ajé olókun asọ̀rọ̀dayọ̀, ajé tó ń ṣàgbádèwe, ajé tó mọ́mọ́ kékeré gorí ipò àgbà lọ́jọ́ sí, ajé tó mú ní pẹ́kọ́rọ́ ìbànújẹ́ rẹ̀ sẹ̀gbọ́n ọ̀gá ìláyé, ajé tó ń pora ẹni mọ́lẹ̀ bí a kò bá lówó lọ́wọ́, ajé tó ń fúnni lóúnjẹ lálẹ́ tó fi bí pani lówùrọ̀. Gbogbo aráyé, ẹ wá gbọ́ o, owó lajé, ajé lowó, iṣẹ́ kọ́ lowó, àlùbáríkà ló sọ̀gá ẹ̀. Ajé tó tó, ajé tó sọ̀rí ọba Adéyẹyè Ògúnwùsì dòní, tó so lórí ọba aládé àgbáyé dọ̀lẹ́wà lówó, dákun dábọ̀ wá sọ̀rọ̀ èmi Àkànfẹ́ akéwì àgbà ńlá ayé kí n lè bá a fìsẹ̀ pìtàn. Àbọ̀ ọ̀rọ̀ mi fún gbogbo ọmọ ilẹ̀ Oòduà jákèjádò gbogbo àgbà ńlá ayé ni wípé ẹ wálé o fọ́dún ajé ilẹ̀ Ifẹ̀ tí yóò wáyé lọ́n 24 ọdún 2020 oṣù kejì tá a wà yìí. Chief host Princess Tóyìn Kọ́ládé, ìyálájẹ gbogbo Àpápá, royal father of the day, kábíyèsí ọba Adéyẹyè Ẹnìtàn Babátúndé Àkàndé Onírìṣà Ògúnwùsì Ọ̀jájá kejì, ọmọ ayíkítí ogun, ọmọ ẹ̀tírí ogun, kárí ó lè yó àjẹ okùn ọ̀ọ́ni ajere abojújọjọ òkè lẹ́yìn ìmọ̀ rẹ̀ ọ̀táyé sọ bí igbá, ọmọládé, ọmọ ìbírò, ọmọ ajóńgbòdo, ọmọ ẹbí ọlá tí ń wá, ọmọ erin gàngán ilé, ọmọ erin gàngán òde, kádé ó pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ọba Adéyẹyè Ògúnwùsì Babátúndé Àkàndé ọmọ Adéfisàn ló ní sọ fún gbogbo ilé wípé ọdún ajé wa nílẹ̀ Ifẹ̀ ó ti ṣeé ṣe kí gbogbo wa ó wà níbẹ̀. Ọdún ajé ilẹ̀ wa, ọdún ajé ilẹ̀ wa, ọdún ajé ilẹ̀ wa, ọdún ajé ilẹ̀ wa, ọdún ajé wa nílẹ̀ Ifẹ̀.